Mommy, ṣé wàá okay ma?
Mo wà pa ọkọ mi. Kí ló ṣẹlẹ̀ Túnráyọ̀? Ó dàbí pé kọ̀ọ̀kan dẹ́rù bẹ̀.
Mommy,
Túnráyọ̀, Túnráyọ̀, kí ló ṣẹlẹ̀?
ẹ wo, láti bí ọjọ́ 3 báyìí, máa ń feel bíi pé èèyàn kan ń wò mí. Tí n bá wà ní kitchen àbí mo wà ní bedroom àbí kí n jókòó síbí báyìí gan, mo ṣáà máa feel bí ìgbà tó yẹn pójú èèyàn wà lára mi. Àbí gbà mí kí n kàn feel bíi pé èèyàn kọjá fèrè. Tí n bá máa ní mo wo bẹ̀ mí ní réèyàn kankan. But constantly máa ń feel pé ojú èèyàn wà lára mi.
Ìyẹn lágbára díẹ̀ o. Èkejì ẹni ò dẹ̀ sí nílé yìí. O ò lérò wípé ká lọ fi tó agbófinró létí àbí kí lọkọ ẹ sọ?
Mummy, tẹ́yìn gan mọ̀ pé èmi gan mo lọ́kàn jù òun lọ. Òun tó jẹ́ pé ó lójo àfi bí obìnrin. Mi sọ fún un.
Ó dáa, láti sìn ín lọ. Ìgbàkigbà tọkọ ẹ bá ti lọ síbi iṣẹ́ tán, kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ mi kó wá fara sọ́dọ̀ mi. Tó bá dìrọ̀lẹ́, á gbé ẹ padà wá sílé títí dìgbà tá a máa fi rójútu gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o.
Okay, ma.
Jẹ́ ká lọ wò ó ń tanú.
Ah, no, mommy, èmi ò lọ.
O ò lọ, ẹ̀rù ń bà ẹ́.
No.
Wo bí kò sí kó tó máa pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ̀. Lọ́gbọ́n ń bọ̀.
Mommy. Léyìí tí mò ń da 1-1 yìí.
Àbáyébọ̀ lẹ́mìí ẹ̀ngbà tó wà láyé. Báwo?
Mommy, ẹ má ka long leg. Oh my God. Oh my God, Ayọ̀délé! Ayọ̀délé! Ayọ̀délé!
Ayọ̀délé ọkọ mi. Ayọ̀délé. Kí ló ṣẹlẹ̀ látọjọ́ ètò sọ lẹ́nu? Ọmọ fún ọmọ tó bá ti sọ lẹ́nu sápò ìyá kọ́ ni Ayọ̀délé.
Màámi, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ibikíbi tí mo bá wà náà, ọkàn mi máa ń wà lọ́dọ̀ ẹ̀yin ìyàwó mi méjèèjì ni. Àmọ́ òkè ṣóbí ló di òkè mọ̀pó lójú mi.
Ẹ jẹ́ ká tiẹ̀ wọlé náà. Ayọ̀délé.
Ẹ lè dúró dè mí kí n dé kó tó ṣègbéyàwó.
Ó dúró dì ẹ́ o. Odidi bí ọdún 3 ló fi dúró. Nígbà tá a rí ẹ ni wọ́n ṣègbéyàwó nìkan bí ọdún 2.5 sẹ́yìn.
So, wọ́n ti pẹ́ tí mo ti kúrò nílé nìyẹn. Ẹ dẹ̀ tún tètè dá mi mọ̀.
It was 7 years on the 25th of last month.
I miss you a lot, twin sister. I was ready to come back home after 6 months. But something terrible happened on the way. The car I boarded developed a fault. We parked, only to discover that it was fuel that finished.
Then what happened?
I didn't board a commercial vehicle. The guy offered to help where I was standing alone in the night. So I had to stay back when he went in search of fuel. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá dé. Ó béèrè ìwé mọ́tò. Mi ò rí kó sílẹ̀.
Wàá dẹ̀ ní kí wọ́n dúró pé tó lọkọ̀ ń bọ̀.
Mami, we waited for more than 3 hours, but he didn't come back. The policemen were patient. He was an armed robber. He even killed the owner of the car before snatching it.
Oh my God.
He came out of the prison 3 months ago.
Ayọ̀délé tí mo wà láyé tí mi ò kú.
Mami, ọdún 6 gbáko ni mo lò nínú ẹ̀wọ̀n Kirikiri.
Mo dáràn.
Ọlọ́mọ ni ò pa mí.
Ayọ̀délé ọmọ dájú o. Nǹkan tó tó yẹ ṣẹlẹ̀ sí ẹ. And you sent for no one. You didn't call me. You didn't call Mom. Ah, dájúdájú. Tó bá yẹ pé mi irú ọkọ̀ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ni, you just have left me to it. Ọmọ dá mi dání.
Motúnráyọ̀, that's not true. Mi ò fẹ́ gbé yín lẹ́mìí gbóná ni. Mo mọ̀ pé ó kórìíra Èkó. Ó dẹ̀ máa ń tẹ̀ mọ́ mi létí pé o ò rí nǹkan kan tó lè gbé ẹ wọnú Èkó mọ́ láéláé.
Ayọ̀délé, ṣé torí ẹ̀ ló ṣe lè pe èmi náà tí mo wá bí tí mo ti ń fi ẹ̀gúsí jẹyán? Ayé mọ̀ pé ojúkun lọmọ mi fi mu gàrí lọ́gbà ẹ̀wọ̀n. Ayọ̀délé, ẹ ṣayé eré ẹyọmọ yìí.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́run.
Tí bàbá yìí sùn lọ́rùn ni àwọn àbèjì. Ọlọ́run o.
Ṣé mi náà rèé láàárín ẹ̀yin arẹwà méjèèjì? Mo wà láàyè, mo tún jókòó sáàárín yín. Kí ló kù tọ́lọ́run ò ṣe fún mi? Just thank God.
Bless this food, O Lord, for God's sake.
Amen.
Amen. See how blessed I am. Èmi nìkan láàárín ìyàwó méjì. Mummy, ẹ̀yin mẹ́ran tí yín.
Ó tí o.
Jọ̀ọ́ má jẹ́ ká mọ̀. Ohun tó wà wà làwa ti ń jẹ ní àti ọdún yìí níbí báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ọjọ́ òní wọ́n ti jẹ irú nǹkan báyìí gbẹ̀yìn. Ṣùgbọ́n gbogbo ibi tí ọmọkùnrin yẹn bá wà, ọmọkùnrin burúkú yẹn, gbogbo ibi tó bá wà.
Má ṣòpò ṣépè fún ẹ. Sórí ọ̀sẹ̀ kejì tọ́lọ́pàá mú mi náà lọ pa ọmọkùnrin náà dànù nígbà tó ń gbìyànjú láti gba mọ́tò lọ́wọ́ ẹlòmíì tí.
Tí o mọ̀ pé sójà lẹ́ni yẹn.
Ah, ìkúnlẹ̀ abiyamọ o. Àfìgbà tó dá àwọn òbí ẹ̀ lójú ṣá. Kọ́lọ́n tu àwọn òbí ẹ̀ nínú o, kó dárí àìṣedéédé ẹ̀ jì.
Ń ṣe ló mọ̀. So, ìgbà ni Gòkè máa dé láti ibi iṣẹ́?
Kò yẹ kó pẹ́ dé mọ́. Ibi náà ló máa ń gbàbọ̀ tó bá ti ń bọ̀ láti ibiṣẹ́ because he has to come and pick me. Ibi gan la ti máa ń jẹun alẹ́ kó tó di pé a máa lọlé.
Ò lọ lálẹ́ yìí. Ò lè gbé ẹ lọ torí kìnnì olórùka ti dé.
A lè jáde kó dẹ̀ padà wálé wá bá mọ́mì lálẹ́. Ibi náà ni mo yìí máa padà sí láàárọ̀ ọ̀la. Tó bá ti ń lọ síbi iṣẹ́, he would come and drop me. So it will be you and I all through the day.
Lọ́rọ̀ kan ṣá, ibi lọ́fíìsì tọ́dọ̀ ẹ̀.
Ìwọ wí.
Hope you won't tell me you are going back to Lagos in few weeks' time.
Not at all. I'm back for good.
What will you be doing while you are around?
Huh? We'll probably sit and come up with something.
Why don't you get yourself an office? I think you will make a lot from real estate because it's booming.
I will look into it. So, tell me, how are you and my sis?
We are trying. It's just that she has been gravely concerned about the child issue.
If there is one person that can take good care of her and make her happy, I think that person is you. So, God will help you both.
Amen. She told you why she had stopped working.
No, she didn't. Just that she resumes here in the morning and goes back home with you at night. And that is when you are not on night duty.
I think there is something on her mind that she is not telling me. Sometimes she is lost in thought. Sometimes she looks scared. And she has not been herself lately. Anyway, I'm happy you are back because I believe you are the only person she opens up to.
Don't worry. Don't worry. She's okay now. That's because probably she was thinking about my whereabouts. But now, she will be fine. Can we go in for lunch?
I'm famished. I believe you have missed my wife's cooking.
Oníwọ̀ adákẹ́já, bó bá gọ́nìyàn ṣó lè gọ́ lọ́hùn.
Òkú lè tán lọ́wọ́n ọba.
Oníwọ̀ adákẹ́já, bó bá gọ́nìyàn ṣó lè gọ́ lọ́hùn.
Ó lè lágbára jẹ́ ènìyàn, ó lè
Báfẹ́fẹ́ bá dẹ́fẹ̀ tán o, fùrọ̀ adìyẹ àdìgbà láwù.
yẹ̀yẹ́ rẹ̀ wá rẹ̀ nígboro.
Báfẹ́fẹ́ bá dẹ́fẹ̀ tán o, fùrọ̀ adìyẹ àdìgbà láwù.
Àdìgbàláwù
Ṣọ́ mi o, nínú ìrìn àjò ayé.
ṣọ́ mi o. Ayé kún fẹ́ gbìn.
Ṣọ́ mi Èdùmàrè lọ́wọ́ ẹni tí ń ṣọ́ tí ń ṣọ́ ni.
Ẹni tá ò ṣọ́ ni ṣọ́ ni.
Ojú làwọn o, inú ẹ̀dá pé bá.
Ṣèbí ń bẹ nínú ènìyàn.
Wọ́n bá fẹ́ hùwà wọn, kòkò ni wọ́n ń ṣojú o.
Ẹni afẹ́ la mọ̀ o.
Ẹjọ́ ń bẹ lọ́rùn, àròdákẹ́ ni.
Àròdáwọ́ pọ̀ ni.
Ẹjọ́ ń bẹ lọ́rùn, àròpọ̀ wọn pọ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Ọjọ́ ń dájọ́ o nílé ẹjọ́, gbọ̀ngàn aṣọ.
Gbọ̀ngbà sọ o, gbọ̀ngbà máa sọ lọ́jọ́ yẹn.
Ọjọ́ dájọ́ o nílẹ̀ yó, gbọ̀ngàn aṣọ.
Lọ́run o ẹ̀.
Ẹlòmíì yàtọ̀ wọ́n bójú rẹ̀, kò ní rómi jẹ́.
Kò ní rómi jẹ́.
Ẹlòmíì yàtọ̀ wọ́n bójú rẹ̀, kò ní rómi jẹ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Láṣẹ ní ká ló gbà bó ti tọ́ o.
Ẹja ló gbà bó ti tọ́ àti bó ti yẹ.
Oníwọ̀ adákẹ́já, bó bá gbọ́nìyàn ṣó lè gan lọ́hùn.
Oníwà dákẹ́já. Òun hùwà ìbìkítà kiri.
Oníwọ̀ adákẹ́já, bó bá gbọ́nìyàn ṣó lè gan lọ́hùn.
Ọ̀tá fa sókè yìí dóborí.
Afẹ́fẹ́ bá dẹ̀ fẹ́ tán o, rọra díẹ̀ á dìgbà láwù.
Bọ́bá yóò rí ẹ̀tọ́nú wò mọ́ o.
Afẹ́fẹ́ bá dẹ̀ fẹ́ tán o, rọra díẹ̀ á dìgbà láwù.
Fúradì àdìgbà láwo. Níbo ló ń yí lọ o? Níbo ló ń lọ báyìí o?
Ó ń wò wá o, orí ọ,
Kò yé ni. Bàbá mi rí ọ òbílẹ̀ jẹ́.
adákẹ́ máa fọ̀hún, àwọn ọmọ tẹni tí ń ṣe.
Ọ̀tá fa sókè yìí tó borí.
Ojú Ọlọ́run kò fọ́ láti rí gbogbo
Bàbá mi kún rí ọ̀wọ́.
òun sáré. Ibo ló fẹ́ sáré dé náà o?
Ló fẹ́ sáré dé.
Ọwọ́ Ọlọ́run kò kúrú gẹ̀ láti gbani.
Agbanilágbàtàn ò bà mí.
Àdákẹ́jà o, alágbára yé,
Alágbára yìí ó.
alágbára yé o, jọ ṣo fẹ́ dán lọ́hùn ni.
Ṣóun fẹ́ dán lọ́wọ́n ọba.
Èyí ò bá ṣe náà ló máa rò òyìnbó.
Ọmọlẹ́lẹ̀.
Àdákẹ́jà, àníṣó fẹ́ dán lọ́hùn.
Kò sí bá ṣe máa sún bòlò tí ó ní rùgbẹ́.
Aṣọ kan ń bẹ fáláì gbọ́ o ẹ̀ ṣáàtì rọra ló gbà kígbà má bàgbà ẹ̀ dànù.
Òun mẹ́fà láìgbọràn. Rọra máa ń ṣe ọ́.
Oníwà dákẹ́já, bó bá gbọ́ nìyàn ṣó lè gan lọ́hùn.
Adákẹ́já. Ọlọ́run jù ọ́ lọ.
Oníwà dákẹ́já, bó bá gbọ́ nìyàn ṣó lè gan lọ́hùn.
Ṣó lè gan lọ́wọ́n ọba ni ó.
Afẹ́fẹ́ bá dẹ̀ fẹ́ tán, fúrọ̀ adìyẹ àdìgbà láwù.
Bá fẹ́ fẹ́ bá fẹ́ ó. Adìyẹ àdìgbà lásán o.
Afẹ́fẹ́ bá dẹ̀ fẹ́ tán o, fúrọ̀ adìyẹ àdìgbà láwù.
Ìrádìyẹ yóò di ìgbàlà o.
Lọ́nà iye yóò mò ń ké.
Mo ń wí o.
Ìwọ tó létí ní kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún jọ.
Ẹni létí ni kó gbóhùn tẹ́mi ń wí o.
Oníwọ̀ wà dákẹ́já, tó bá gọ́nìyàn ò lè gan lọ́hùn.
Ìwà dákẹ́já. Bó bá dán níyàn ò lè gan lọ́hùn.
Oníwọ̀ wà dákẹ́já, tó bá gọ́nìyàn ò lè
Kò lè máa
Ayọ̀mí,
gan lọ́hùn.
Adémi,
kí ló ṣe ẹ́? Kí ló ń ṣe ń bí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tell me, what is the problem?
má bínú. Mo kàn ní kí n wá síbí báyìí kí n wá gbatẹ́gùn díẹ̀ ni. Mi ò mọ̀gbà tó ń gbé mi lọ. Sorry.
Dẹ́rù bà mí. Ìgbà tí mo wo ẹ̀gbẹ́ mi, mi ò rí ẹ. Mo wo yàrá ibùsùn, mi ò rí ẹ ńbẹ̀. Mo wo yàrá ìdáná, mi ò rí ẹ. Mo wo balùwẹ̀, o ò sí ńbẹ̀. Yàrá ìgbàlejò gan mo débẹ̀, mi ò rẹ́ni tó fojú jọ Ayọ̀mí. Bẹ́ẹ̀ èmi àti ẹ jọ sùn lálẹ́ àná ni. What happened?
Adémi, iṣu ni wọ́n, àparò lèmi. Ọrùn iṣu báyìí dẹ̀ làparò ń kú sí. I'm not going anywhere. I'm right here. I'm sure.
Ẹ jẹ́ kí n bá yín kó.
It's okay. Má worry, ó ṣé gan ni. Màá kó fúnra mi. Ìwọ náà má bínú. Ó ṣé gan, Ọlọ́run á pọ́n ẹ lé.
Èjìrẹ́ òyìnlá, ẹ̀dùnjọ bí agbórí igi rẹ́fẹrẹ́fẹ́. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá rẹ̀. Ó bẹ́ kìṣì bẹ́ kẹ́sẹ́, ó bẹ́ sílé alákìísà ó sọdún nígbà aṣọ. What is the problem? Talk to me.
Ọmọ Kẹ́hìndé, ìwọ náà mọ̀ pé òkú ò lè farapamọ́ fẹ́ni tó fẹ́ sìn. Nǹkan ayọ̀ ni nǹkan tó ń ṣe mí. Nǹkan ayọ̀ náà kọ́ ó nira díẹ̀ fún mi láti gbàgbọ́ ni.
Wá, nǹkan ayọ̀ kankan ò gbọ́dọ̀ nira fún wa láti gbàgbọ́.
Àbí láti sọ. Mo ti gbàgbé pé Ayọ̀délé lèmi ń jẹ́ ni. Ìwọ Mọ́túnráyọ̀. Ayọ̀ọ́lá lorúkọ bàbá tó bí wa lọ́mọ. Dúró ná. Kí ni àbísọ mọ́mì náà?
Títílayọ̀.
Ló wá tán. Ló wá rí sìn pé ìdílé aláyọ̀ ní ìdílé wa. Now, kí ni ohun ayọ̀ náà? Tell me.
You're going to be an uncle.
Wow. Are you serious? Come, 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 come. Sit down. Tell me. How old? When did you find out?
The scan says it's 8 weeks. I just found out 2 weeks ago.
Good.
And you're the first to get the good news.
Why haven't you told your husband?
Mo kàn fẹ́ wà sure ni that it's a baby I'm carrying and not something else.
What is wrong with you? Why would you think you're carrying something else in the first place when the scan confirmed it's a baby? Please, come on.
Okay. I'll tell him when the time is right.
Good. This calls for celebration. I am taking you out.
Ìyẹn dẹ̀ dá. Ó ti pẹ́ tèmi àti ẹ ti jọ jáde gbẹ̀yìn. We really should do this.
Oh! Thank you, God.
Ẹ káàbọ̀ sir, ọ̀gá.
Oh, báwo ṣe wà pa?
Mo wà, ẹ kú àtàárọ̀.
Okay, jàre. Well, okay.
Mo wà okay, sir. Ẹ kú iṣẹ́.
Honey, you're back.
Yes, my love. Where did you go to?
Nowhere. Mo kàn feel bíi pé kí n dress up lénìí ni. Don't you like it?
Of course. I like it. You see, as a matter of fact, I don't feel like going in anymore. What about clubbing?
Yeah. Clubbing is a great idea. Just that I don't feel like it. The noise, the drinking, I don't feel up to it.
Okay. Ayomi. So, what do you want?
I just want to be cuddled by my husband.
Wow.
I want to do nasty stuff to you and just show you how much I love you.
Oh, Ayomi, kí ni egbò mi ń ṣe tó lóun ò rojú wa mi? The bed is waiting. Come on, let's go there.
Ọmọ ojo ní tó bá aṣọ ọmọ ojo yín ò ní ṣe báyìí tó sẹ́yìn ilé mi.
Mommy, màá tò sẹ́yìn ilé yín for security purpose.
Security purpose kọ́, seniority ni. Ìran bàbá ẹ̀kọ́ gba security rí ni. Àbílẹ̀kọ́ ni bàbá ẹ̀kọ́ kalẹ̀ tí yóò dúró kankan tó gbọ̀run lọ.
Ah. Kọ́lọ́un fọ̀run kẹ́ bàbá mi níbi tó wà lọ́hùn.
Àmín.
Nígbà ayé wọn, ọkọlé, Ọ̀kún lóòótọ́, ṣùgbọ́n kọ́lé alálùbáríkà. Ibẹ̀ dandan ẹ̀yin náà jókòó sí ìtẹ́ ń ṣe. Ilé ọkọ mi nìyẹn o, ilé ọkọ mi nìyẹn, kọ́ lè lémi dẹrù mi o, ọ̀ lè lémi dẹrù mi o.
Èèyàn kan ò lè lé mi ń bí tẹ́lẹ̀, àfẹ́ tó bá fẹ́ kú dànù ló máa sọ pé òun fẹ́ lé mi di ẹrù mi.
Ọ̀kún ẹ̀ẹ́dẹ̀ lọ.
Ẹ kú dédé àsìkò yìí mà.
Ẹ ra o, tálẹ̀ bèrè.
Ẹ photographer ni mi mà. Èèyàn kan ló pè mí pé kí wá bá wọn ṣiṣẹ́ kan ládùúgbò yìí. Àtẹ̀kàndẹ̀ ni mo ti dé, mò ń pe nọ́mbà wọn láwọn ń bọ̀, àwọn ti fẹ́ẹ́ débi náà sọ. So mo ṣe wá rí yín sí, mo á ní kí wá jókòó tì yín kí wọ́n fi dé ni mà.
Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Túnráyọ̀ ọkọ mi, bá mi gbé àga oníke kan wá fún un kó fi jókòó.
Ẹ ṣé gan mà.
Ó ṣe tuntun nọ́mbà ẹni yẹn pè.
Mo ṣe tún pè wọ́n láìpẹ́ yìí ni, wọ́n láwọn ti fẹ́ẹ́ débi ni mà.
Pẹ̀lẹ́kùnrin kọ́ra jẹ́.
Yes ma. Ẹ ṣé mà.
Ojú yìí jọ ojú tí mo mọ̀ dáadáa. Ṣé a ti pàdé rí ni?
Rárá mà o, ìgbà àkọ́kọ́ tí máa rí yín nìyí mà.
Ṣọ́mọlẹ̀ yìí ni ẹ́?
Ṣàgámù ni mo ti wá mà.
Okay. Àbí kí n bẹ́ẹ̀ get omi àbò oúnjẹ?
Méjèèjì ló dáa mà. Ah, ẹ ṣé gan mà. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ mà, adult dose ni kẹ́ jẹ́ kí oúnjẹ yẹn jẹ́ mà.
Adult dose?
Bẹ́ẹ̀ ni mà, èyí tó lè yọ àgbàlagbà.
Èèyà má ṣe o, ó ti rìnrìn rìn jọ̀wọ́. Túnráyọ̀ ọkọ mi, bá mi tètè ṣe ètò oúnjẹ yẹn kíákíá.
Ma?
Arákùnrin yẹn yánu ilé.
Ẹ ṣé mà.
A padà wá máa tayò wa.
Yes ma.
Thank you, Father, for your grace. Bless our food and provide for those who do not have.
Amen.
Ṣé wípé màá rí ọmọ ọmọ mi ní oṣù 7 sígbà tá a wà yìí?
I am going to be an uncle.
I'm going to be a father? I don't get it.
Yes, I'm going to be a mom.
Mo Túnráyọ̀, wọ́n sọ fún mi pé.
Mom, she is pregnant, expecting your first ever grandchild.
Wow. Ah, no, ṣé o.
Ayọ̀délé,
Yes, bro.
why do I feel you've known this before now?
You guys have not even congratulated me.
Congratulations.
Ademi, mo jí mi ò rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi lórí bed.
Ayọ̀ mi, ìdùnnú mi, ìgbésí ayé mi, the love of my life. Lóòótọ́ mi ò lẹ́bí, mi ò lára. Ìwọ àti àwọn ẹbí ẹ ní aṣọ ara mi. Àmọ́ kí n jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ayọ̀mí, èní yìí ni ìgbà àkọ́kọ́ tó ṣe nǹkan tó dùn mí jù láyé.
Ọkọ mi, Adémi.
Ayọ̀mí, tọkọ-tìyàwó lèmi àti ẹ nínú ilé. Èmi àti ẹ jọ ń sùn, àjọ ń jí. Lóòótọ́ ìwọ àti Ayọ̀délé ẹ lè jẹ́ ìbejì, Ṣùgbọ́n ó tó máa kọ́kọ́ sọ pé ìyàwó mi lóyún fún un. Òun tún wá mú dúró ń bẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ wá ń ṣe bí tọkọ-tìyàwó. Ó tún wá fẹ́ sọ fún mi. Ó tún wá ń sọ fún mi níṣojú mọ́mì. Ẹ̀yin méjèèjì ẹ wá announce oyún ti tèmi. Ẹ wá announce ẹ̀ fún mi. Àbí?
Adé mi, lówó orí mi. Lóòótọ́ Ayọ̀délé ni mo kọ́kọ́ sọ fún. And àtìgbà tí mo ti sọ fún ló ti ń sọ fún mi pé kí n sọ fún ẹ, but I just wanted to be sure.
Ìfẹ́ mi. You see, kó má jẹ́ oyún, kó má jẹ́ ìjù, kó jẹ́ nǹkan tó worst jù nínú ayé yìí. Ṣé bí ikú wa àjọkù ni? Àwọn èmi àti ẹ àjọgbà ni. Ẹ́ èmi àti ẹ bá ṣe jọ wáyé, ẹyọ kan ṣoṣo ni wá. Kó jẹ́ kó máa farapamọ́ fún mi.
Ọkọ mi, I am deeply sorry.
Ayọ̀ mi, ó ti tán. Mo ti dáríjì ẹ́.
Thank you.
Kó wá lè dá ẹ lójú wípé.
I just want to spend time with my husband.
Oh, my darling.
Hello? Adé? No, wà ń bí kẹ̀. Ó máa ti kúrò níbí láti nǹkan bí aago 9. Ó ló sọ pé night ló wà pé òní lè wá gbé òun. Èmi tiẹ̀ tí wọ́n fà láti drop ẹ̀, ó ní kí n má worry. Ṣé wàá ti fẹ́ kó lọ́fíìsì ni? Ah, ilé ló wà kẹ̀. Kò dẹ̀ tí ì délé. Mo dẹ̀ tí wo gbogbo nílé. Ah, ẹ gbà mí. Níbo ló wá lè lọ? Wo, dúró sílé yín, má ì tí lọ síbi kankan. Màá kún ẹ lára ń sìn. Màá kún ẹ lára. All right. Okay.
Kí ni mo ṣe? Ta ni mo ṣe tí ò dáríjì mí? Why me? Why me? Oh. Why me? Gbogbo ẹ̀ tí wàá fojú pọ̀ báyìí. Ọgbọ́n wo ni mo tún fẹ́ dá? Ah! Mo ní láti fìlú yìí sílẹ̀.
Mo ti sọ fún Títì, àmọ́ ẹ̀mí tinú mi ni màá ṣe ló ń bá Túráyọ̀ jà.
Ó ní kó sọ fún ọkọ ẹ̀. Ìkejì ẹ̀ náà tó dé, mo tún sọ pé kó sọ fún. Kò gbọ́dọ̀ sí mi lẹ́nu. Túráyọ̀ kì í rìn kùnrin.
Mummy, ẹkún kọ́ ni nǹkan tó kàn báyìí. The way forward is what we should look for. Ẹ wo, bóyá ká jókòó ká túbọ̀ ronú dáadáa nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àbí nǹkan tí Motúnráyọ̀ fúnra ẹ ti sọ sílẹ̀ tó lè ràn wá lọ́wọ́ láti wà. Ẹkún kọ́ ló kàn ó. Ok, kí ni nǹkan tẹ́ sọ pé ó sọ fún yín tí ò sọ fún èmi àti Gòkè?
Ó rojọ́ fún mi. Ó ní tó máa wà nínú ilé, ẹnìkan máa ń yọjú wò òun. Tó máa wà nínú kíṣìnì, ó tó máa ń wò òun. Àgà tóun bá ń jáde lọ, òun máa ń feel pé èèyàn kan wà lẹ́yìn òun tó ń dẹ́rù bà òun. Ó dẹ̀ ní kó sọ fún ẹ àbí kó sọ fún kejì ẹ, kò gbọ́dọ̀ sí mi lẹ́nu.
Mummy, bí ìgbà wo nìyẹn ti bẹ̀rẹ̀?
Ó yẹ tó bí oṣù 2 sí i ló ṣàlàyé fún mi.
Mummy, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó fi kọ̀wé fiṣẹ́ sílẹ̀?
You mean the teaching job?
Oh no. She left the teaching job few months after you left. And she was the manager of Ajibade Home Savings and Loans until after 3 months ago.
Torí pé wọ́n fẹ́ gbé lọ sí Èkó ló ṣe fiṣẹ́ sílẹ̀. Ó nítorí pé òun wọ ọmọ ẹ, tó bá dẹ̀ wọ ọmọ kò gbọ́dọ̀ jìnnà síbi tọ́kọ ẹ bá wà.
Nǹkan tó sọ fún mi náà nìyẹn o. Àmọ́ mi ò gbàgbọ́. Ah! Mummy, mi ò gbàgbọ́. Ẹ wo, inú Túráyọ̀ jìn. Inú Túráyọ̀ jìn.
Gòkè, Gòkè, see, we don't have time for all this. I better ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká yé palapalapa. Because this is not what we need at this time. You know, ká tún ronú jinlẹ̀ ká wo ẹni tó lè tẹ̀lé lọ for the past 2 months.
Torí ọ̀nà Ayọ̀délé, ọ̀nà wo lè fẹ́ gbà mọ̀ yẹ láì jẹ́ pé ṣe la fi tó agbófinró létí.
Mummy, a ní kẹ́ ṣe sùúrù, kò tí ì kan agbófinró báyìí. Ẹ ń sọ̀rọ̀ agbófinró, ẹ ti gbàgbé pé ọlọ́pàá lọkọ ẹ̀. Èmi gan tí mo dẹ̀ dúró síwájú yín agbẹjọ́rò. Kò tí ì kan wọn, sùúrù ní kẹ́ ṣe. Okay, let me check the bedroom and the kitchen.
Mo ti ṣe sùúrù, mo ti ṣe sùúrù, mo ti rìláàsì, mo rí.
It's a good point to view your kitchen and living room from here with the aid of a binocular. The compound is a bonus, but I don't think it is possible for anyone to view your room from here.
So you mean somebody sat here for hours, watched my wife's movement? Who could that be? What does the person stand to gain? My wife is not violent. She doesn't fight anyone.
I know. Mo mọ̀ pé jẹ́jẹ́ ló máa ń lọ. But Ọlọ́run máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́. Níbo la fẹ́ sọ pé ó gbà débẹ̀? But bóyá ilé àbí igi kan tún wà somewhere else ládùúgbò yìí tẹ́ni yẹn ń gbà tó fi ń view bedroom yìí.
Ayọ̀délé, ó ti sú mi. Ó ti sú mi o. Jẹ́ ká lọ report fọlọ́pàá.
No, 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 no. Kò tí ì le tó yẹn. Lóòótọ́ ìyàwó ẹ ni, but don't forget the fact that this person ìbejì tèmi ni. And the truth is, tá a bá lọ report fọlọ́pàá, níṣẹ́ ló máa máa fi ìwádìí yẹn falẹ̀. Ọlọ́pàá máa máa fi ní dọ́là fọlá dọ̀túnla ni. Wọn ò ní jẹ́ kéèyàn ṣe nǹkan tó bá jẹ́ kó ṣe on time. But tá a bá ṣèwádìí yẹn fúnra wa,
Then a mọ bí ta fẹ́ rìn sí. So for me, I suggest we do it ourselves.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣèyàwó mi o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣèyàwó mi o. She is my life. She is everything that I've got.
She is my twin and only sister. The only one that understands my language so well. See, even if the kidnappers touch just a strand of her hair, Kai, I swear to God, I swear to God, the person will not leave.
Promise me. Promise me you will let me kill him or her myself.
I think okay. I want the pleasure of killing the person myself. I swear I'll kill the person myself. Don't worry, I'll do it myself.
Ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Àwọn àjẹ́ kí n fojú sunkún ọmọ, ibo la fẹ́ wọ́ dídọ́ ọmọ gbà báyìí. Àbábẹ́jì má sùn lórun, má jẹ́ n fojú sunkún ọmọ. Ṣàánú mi Ọlọ́run. Ayọ̀délé. Níbo ló gbàǹgbà tó ń lọ sílé ìjẹta?
Mi ò mọ̀, ṣé kò sí tẹ́ ń béèrè?
Mo ti máa ń kìlọ̀ fún láìmọye ìgbà pé kó yé gba ọ̀nà odò alámọ̀ yẹn kọjá lálẹ́ mọ́. Kó má lọ jẹ́ pé bẹ́ẹ̀ ló tún lọ gbà o.
Níbo ló wà? Pàdé mi níbi ìyànà odò Alámọ̀ yẹn. Alright.
Ayọ̀délé.
Mo ń bọ̀.
Ayọ̀délé.
Mi kì í ṣọmọ ojú náà. I'm going nowhere. I have a target, a mission I must accomplish. Mi ní kúrò níbí until tí bá accomplish mission mi.
Adégòkè, bó ṣe sùn yìí ò dáa. Ọrùn lè máa dùn ẹ́ bó ṣe sùn yìí. Ó yá dìde kó wá lọ sùn sínú yàrá.
Ẹ no no, irọ́ irọ́ irọ́, kó má lọ sínú yàrá o. Ẹ rọra filẹ̀, ẹ jẹ́ kó sùn síbi tó wà yìí, sùn síbi tó wà yìí. Ṣé rí bó ṣe wà yìí? Kò gbọ́dọ̀ kọjá ibi tójú yín ò ti ní tó o.
Kí ló dé?
Ó ti ní crisis bó ṣe wà yìí. Ẹni tó gbìyànjú àti parẹ́ dànù.
Parẹ́ bíi ti báwo?
Ah, ṣé ẹni tí ó bá ní crisis, ẹni tí ó mọ̀ wẹ̀, ó dẹ̀ dédé bẹ́ sódò àlàmọ̀, ó fẹ́ máa lúwẹ̀. Ọlọ́run ló ní kí n mọ̀ wẹ̀ tí mo sáré han. Ẹ jẹ́ ó rọra kákó síbi tó wà yẹn.
Ẹ má bà tèmi jẹ́ délẹ̀, ẹ má pa mí dànù. Ó lọ bẹ́ sódò. Ó má di mélòó tí màmá wá kiri títì torí Ọlọ́run. Oníbì kankan lọ àjọ máa jókòó síbí. Fẹ́ parẹ́. Mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ẹlẹ́dàá mi, ibikíbi tí Motúnráyọ̀ bá wà, Ọlọ́run bá mi wá jáde. Lọ́lá òṣàbejì tó bá wá sáyé, á bá mi tì jáde ibikíbi tó bá wọlé sí. Wọ́n fẹ́ parẹ́. Ẹ lè bá tèmi jẹ́. Àjọ máa wà bí nílé ni.
I can never stay in this house, not without my joy.
Kí ló máa ṣe? Ẹ̀mí ló fẹ́ kí n máa sọ fún ẹ pé ìyàwó ẹ máa padà wálé. Ìyàwó ẹ ò kú now. I am sure she is not comfortable where she is. I can't deny. So relax, she will come back home.
Ayọ̀délé, tí wọ́n bá ń tàn mí ó dáa. Èmi ni mi ò gbọ́dọ̀ tán ara mi. Mi ò gbọ́dọ̀ tán ara mi. Àmọ́ pé ti lọ.
Àmọ̀pé ti lọ.
You're wrong. My twin sister is alive. She's trying to see how she could send me a signal, but she doesn't seem to get any means of sending it.
You can just drop me in the office. Then you go back home. I will call you when I'm through.
Láyé láyé. Ògbọ́n àbí èmi gọ̀ kí n fi ẹlẹ́ lọ ọ́fíìsì kó lọ pokùnso àbí kó gbógun jẹ. Láìláì.
Ayọ̀délé, ká má tanra wa. Mi ò lè gbé ìgbésẹ̀ kankan mọ́. Mi ò lè gbóògùn jẹ. Mo ti pinnu lọ́kàn ara mi pé mi gan ò ní kú mọ́. Ayọ̀ mi gan ò ní fẹ́ kí n kú. No, kò ní fẹ́ kí n kú. Ṣùgbọ́n tó bá jẹ́ ṣe bí ẹ̀jẹ̀ kan ló kù lára mi, ọwọ́ ara mi báyìí ni màá fi pa ẹni tó gbé ayọ̀ mi.
Oh my God. Oh my God. Níbo ló sọ pé òun lọ yẹn náà?
Ọ́fíìsì ni mo ń lọ náà.
Àjọ máa kọ́kọ́ débì kan náà kó tó máa lọ sọ́fíìsì.
Hello, ma. Okay, ma. All right, ma.
Where is your so-called manager?
Ẹ má bínú sá. Ẹ ṣáà rí i pé àwọn ni mo yẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ lórí fóònù. Ọmọ tó dé bí báyìí. Gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe ló ń rí, ọdẹ ń gbọ́.
Wọ́n rí wọn gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Bí a tó bá ti ní kọ́ bá a lókè.
Here she comes.
Ẹ má bínú pé mo dá yín dúró. Mo ń ṣe nǹkan kan lọ́wọ́ ni. Can you identify yourselves? Oh, police. Good.
Here is a colleague of mine, Ayodele.
You're welcome here.
Thank you.
But I will have to lead you into the room because we still have a lodger in there.
Mm. Okay. Okay.
The bastard escaped through here.
What the hell is this?
I told her the only man she truly loves is Ajiboye.
What did you just say?
No, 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 nothing that may interest you. I'm just trying to take a look at the picture.
In all our years together, I've never seen so much happiness in her face. She looks like she belongs there in his arms. What do you think? Is there anything I need to know?
Nothing that can wait till your wife comes back. Ask her everything. I'm sure she will explain to you.
Why? Why do I feel she wasn't abducted? I feel she left on her own.
My sister is not like that. She's pregnant for you. Besides, you saw the way she was dragged, her clothes, and one of her shoes at the river bank. I wonder where the other is.
And about that, do you remember that wasn't the clothes she wore when she was leaving your mom's house? Meaning, she go to the house, she changed her dress and her shoes. Then she left again.
What if the kidnapper was inside before she got home and made her to wear what he or she chose?
Nothing makes sense anymore. Dismiss me.
Manager,
Hmm?
please, make sure this room is not cleaned. And make sure you do not allow any lodger to lodge in here until we're through with our investigation.
Okay, sir.
Thank you.
You heard what he said. Nobody comes in here or touches anything. Hmm?
Àmì, èyí ò máa kí ń ṣẹkún mọ́. Ó mà ti kọjá ẹkún. Ẹ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín ìkejì mi àti Àjíbóyè, nítorí mo mọ̀ dájú pé wọ́n sún mọ́ra wọn gan-an nígbà tá a wà ní secondary school. Kò pẹ́ lẹ mú ìkejì mi lọ sékòó. Bẹ́ẹ̀ náà ni àwọn òbí Àjíbóyè ni wọ́n kó lọ sàbújá.
Látìgbà náà bí tí fojú méjèèjì kan ẹbí Ajíbádé kankan.
Màámi, ṣé ẹ mọ̀ pé iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ? Bóyá kẹ́ ẹ ronú sí i dáadáa. Bóyá ó ti nígbà kan tèmi ò fi sí nílé tí nǹkan kan ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé ọkàn yín fò. Ẹ ronú sí o.
Ó yẹ kó mọ̀rọ̀ èèyàn tí Motúnráyọ̀ jẹ́. Kò ń ṣe onírègbèrègbè, kò ń kọkùnrin nígbà tí ò tẹ̀ tí ì ṣèyàwó gan. Ká má ti sọ àgbà tó wá wà lé ọkọ ló máa bẹ̀rẹ̀ rìnkùnrin. Mo jẹ́rìí ọmọ tí mo ní.
Èmi náà jẹ́rìí ẹ. Àmọ́ fọ́tò yìí ó ń jẹ́rìí sí pé lóòótọ́ ni òun àti Àjíbóyè ni wọ́n fojú kanra. Ọkọ ẹ̀ náà dẹ̀ mọ̀ sí pé kò tí ì ju ọ̀sẹ̀ 3 lọ sí ìgbà tá a wà yìí. Èmi ti tú gbogbo yàrá ẹ̀. Bóyá ó tọ́jú dáyárì síbi kankan. Ṣùgbọ́n mi ò rí nǹkan kan.
Tó bá jẹ́ ti dáárì ni, mo mọ bí tó lè tọ́jú ẹ̀ sí.
Níbo?
Inside that car is my wife's privacy.
You set the inside of your father's car like a nursery, or because you're looking for a child. I know the very first the father bought the car. I can see how elated you look. Now, where is your diary? Yes, at last. You are able to communicate with me. Ah, yes.
Fáláìgbọ́ o, mẹ́fà láìgbọràn. Ṣáàtì rọra ló gbà. Gbígbà má bàgbà ẹ̀ dànù. Rọra máa ń ṣe oníwà dákẹ́já. Adákẹ́já. Bó bá gbọ́ nìyàn ṣó lè gan lọ́hùn. Ọlọ́run oníwà dákẹ́já. Bó bá gbọ́ nìyàn ṣó lè gan lọ́hùn. Ṣó lè gan lọ́wọ́n bá ní o. Afẹ́fẹ́ bá dẹ̀ fẹ́ tán. Afẹ́fẹ́ bá fẹ́ o. Adìyẹ àdìgbà láwù. Adìyẹ àdìgbà lásán. Afẹ́fẹ́ bá dẹ̀ fẹ́ tán o. Ìwọ adìyẹ àdìgbà yóò di ìgbàlà o. Lọ́nà iye yóò. Mo ń ké, mo ń wí o. Ìwọ tó létí ní kò gbọ́ ohun tí ẹ̀mí sọ fún jọ. Oníwọ̀ wà dákẹ́já. Tó bá dọ̀nìyàn ò lè gan lọ́wọ́. Tó bá dọ̀nìyàn ò lè gan lọ́wọ́. Oníwọ̀ wà dákẹ́já. Tó bá dọ̀nìyàn.
Ayọ̀délé Gbọ́láhùnmí Ọládọ̀sù lápèjà orúkọ mi.
Ayọ̀ọ́lá Gbọ́láhùnmí Ọládọ̀sù ní ti bàbá mi. Èèyàn kan tí mo tún mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Òun ni Àjíbóyè Gbọ́láhùnmí Àjíbádé. Ìyá ìbejì. Ṣé mo jánà?
Ayọ̀délé, mo ti padà lọ wọ inú yàrá mi rí ẹ̀. Wọ́n rẹ̀ oyún 20 ọdún rẹ̀ o. Tí mi mọ̀ kó máa padà wá gbóná fẹlifẹli bí àmàlà ṣẹ̀ṣẹ̀ rò. Kẹ́hìndé, ìtara ọmọ ló ṣe mí. Ṣé ni mo lérò pé káyọ̀ ọmọ mi má bàjẹ́? Mi mọ̀ pé mi gan ni mo ṣàìdá. Bàbá yín dẹ̀ wí títí ń gbà yẹn mo fárígá. Mo ní àfi dandan tí bá ṣe tinú mi. Ayọ̀délé, kékeré ni Táyélolú ti róyún yìí.
Níbo lèmi wá wà ní gbogbo ìgbà tẹ́ ń sọ yìí? Àti pé báwo ló ṣe róyún?
Ṣó rántí lẹ́yìn ìgbà tẹ́ ṣe ọjọ́ ìbí ọmọ ọdún 13, Táíwò ṣe àìsàn kékeré kan?
Mo rántí, wọ́n dẹ̀ discharge ẹ̀ ní hospital. Lẹ́yìn ìgbà yẹn ni ẹ̀yin àti ẹ̀. Ah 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 ah. Àbí ẹ̀yìn ìgbà yẹn lẹ́yìn àti ẹ̀ lọ sí Èkó nígbà náà? Ah, because I can remember that you and Daddy argued a lot over something I don't understand. Ẹ dẹ̀ bínú jáde. And you came back late in the night.
Hospital ni a ti mọ̀ pé Táyélolú lóyún. Ajíbóyè dẹ̀ ló lóyún náà fún. Bàbá yẹn fẹ́ fọlọ́pàá gbé ńgbà náà torí ọmọ 30 ọdún ni Ajíbóyè ńgbà tí mo sọ yẹn.
What? How can a man of 30 years of age sleep with a girl of 13? Ah, ẹ̀wọ̀n ló jẹ́ kó kú sí o.
Ayọ̀délé ọkọ mi, èmi ni mi ì jẹ́ kí bàbá yẹn fi ọlọ́pàá gbé torí àwọn Ajíbádé lówó, olówó ni wọ́n, wọ́n máa fowó rìn, ọmọ wọn ò dẹ̀ ní ṣẹ̀wọ̀n, àbàwọ́n yẹn máa dá sára ọmọ tèmi. Gbogbo ìlú máa gbọ́ pé Táyélolú ọmọ ọdún 12 lóyún.
Ìdí nìyẹn tí mo ṣe fowó kan kejì tí mo gba ọ̀dọ̀ àwọn òbí Àjíbóyè lọ. Ibẹ̀ ni mo lọ lálẹ́ ọjọ́ tó ń bá mi wípé mo ran ọmọ wọlé lóru. Owó tí wọ́n fún wa ń bẹ̀ la mú lọ sí Èkó. Kódà òtẹ́ẹ̀lì la wà fódìdí ọdún kan. Ilé ìwòsàn Lúùtù ní Táílò ló ti gba ìtọ́jú, bẹ́ẹ̀ náà ló dẹ̀ bímọ sí.
Ìgbà tẹ́ ẹ dé, ẹ gbọ́mọ wálé.
Kó tó di ipò bímọ, òun láti ṣètò ilé ọmọ aláìní ìyá pé kí wọ́n bá wa wá àwọn òbí tí ọmọ pọ́n lójú láti gbọ́mọ fún wọn. Àmọ́ mo jẹ́ kó yé wọn pé mi ò fẹ́ mọ ìdílé náà. Kó ṣáà ti jẹ́ ìdílé tó lè tọ́jú ọmọ dáadáa. Ilé ìjọsìn Kátólíìkì ló nílé ọmọ aláìní ìyá náà. Àwọn làdẹ̀ gbọ́mọ fún.
Màámi, màámi, ẹ dẹ̀ ti torí pé Táyé Lolú jọmọ kékeré, ẹ ń bá tó gbèsè ayé ẹ̀. Kí ló dé tẹ̀yìn fúnra yín ò bí pé kí ni nǹkan tóun fúnra ẹ fẹ́? Tàbí kẹ́ mú Ajíbóyè pé kó mú yín lọ sọ́dọ̀ àwọn òbí tán bí lọ́mọ. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé gbogbo ìgbà ni Motúnráyọ̀ fi máa ń sun ẹkún pẹ̀lú àwòrán Ajíbóyè lọ́wọ́ ẹ̀? Ó máa pẹ́ kémi fúnra mi tó mọ̀ pé àwòrán Ajíbóyè ló wà lọ́wọ́ tiẹ̀ tó máa ń sunkún sí lójoojúmọ́. Ìyẹn ìkan. Ǹjẹ́ ẹ wá gbúròó ọmọ náà síbi kankan láti ìgbà náà báyìí?
Ìtara ọmọ ò jẹ́ kí n lè gbàgbé ẹ̀. Mo máa ń bèèrè ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóòrèkóòrè. Àmọ́ nígbà tó pọ̀ ọmọ ọdún 5, àwọn òbí ẹ̀ fẹ́ lọ gbé ní skul tó wà. Bí tírélà ṣe gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn nìyẹn. Wọ́n bá kú ní ìfọ̀nàfọ̀ṣù.
Ah! Jésù!
Mo ṣe tún dẹni tó padà sílé ọmọ aláìní ìyá nìyẹn. Àwọn ẹbí òbí ẹ̀ ní kì í ṣe mọ̀lẹ́bí àwọn, nítorí àti pàápàá wà lẹ́ẹ̀ ló pa wọ́n.
Níbo lẹ wá gbúròó ọmọ náà sí láti ìgbà náà?
Mi ò lè sọ pàtó báyìí. Torí àtìgbà tó ti pọ̀ ọmọ ọdún 18 ló ti kúrò nílé ọmọ aláìní ìyá. Títí dìgbà náà ni mo máa ń fowó ránṣẹ́ sí wọn fún ìtọ́jú ẹ̀. Ṣùgbọ́n mo máa ń sọ fún wọn pé kó má jẹ́ kó mọ̀.
Ǹjẹ́ ẹ̀yin fúnra yín ti wá fi ìgbà kan pé Motúnráyọ̀ kẹ́ ẹ ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún un nígbà tó jẹ́ pé ọmọ náà ti dàgbà?
Mo rò pé egbò tó ti sán ni, kí n má tún sọ di tuntun. Ó ní ò jẹ́ kí n sọ̀rọ̀ nípa ẹ̀ fún.
Ọ̀nà wo ni mo fẹ́ gbà bá yàrá já báyìí o? Hey.
Gbọ́láhàn ni sà. Alright. Tẹ́ bá ti débi junction yẹn, kẹ́ ẹ pè mí. Bẹ́ẹ̀ ni sà. Màá jáde sí mo wọ yellow top báyìí. Ẹ ṣé gan sà. Okay sà.
Pick my call! Don't know why this guy is not picking my call. You don't know why this guy is. Pick my call, boy! Oh my God, I'm finished. Oh. Kí ló dé tó gbé fóònù mi látàárọ̀? Ó fẹ́ kún kékeré ni. Listen up. Mo fẹ́ kó pàdé mi ní junction St. Peter's yẹn nísìnyí. Ọmọ, the guy is somewhere not far from there. We have to be very fast before he escapes. Okay?
Nothing over you.
You let him escape. You intentionally let him escape. Why? Why?
You're asking me why? Dúró, kí ló ṣe ẹ́? Ṣé nǹkan ti rọ́ọ̀lù ẹ ni? Kí ló tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá láìsàn kíyàwó ẹ̀ tó padà dé? Mo ti sọ fún ẹ pé wọ́n padà wá. What is your problem? What else do you want? No talk. All you need to do is to go home. Where? Jẹun, kó dẹ̀ sùn.
I can't even sleep. Even if I'm drugged, I can't sleep. I was looking through the car today. I found an envelope.
And what was the content of the envelope?
I couldn't help myself to open it. I was scared what I might find inside it. And I dropped it on the driver's seat.
Then let's go have a look at the content.
I know you took the diary because I checked. Is there anything there that I need to know?
I don't talk while driving. That is why I said when we get home, we'll talk. And of course, you've not eaten for the past 48 hours. You deserve to eat. Even criminals do eat. So, eat.
Thank you, sir.
What you told me, are you sure of it?
I'm very sure, sir. He's going to do it tonight.
Tonight.
I know she loves you. I've been following her for like 5 months now. She doesn't have any friend. I pity her because she looks so sad. But the first time I saw a smile on her face is when she came back home after your first date. That was the first time I saw her looking sincerely happy. All other times with her family, she faked it. Here is the real one.
You said he's going to do it tonight. What time?
I don't know, sir. But he's going to do it tonight.
Stand up. Stand up. Boy, I'm sorry. I have to lock you up here. I don't know you before. I don't know where you're going. I don't know where you're coming from. But boy, you've given me a useful information about someone I love so much. If this information is good, I will compensate you.